Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtúnlọ́wọ́ kí bá.
Yọjí máa yọ lè.
Ìmẹ́lẹ̀ abọ́ra èèyàn máa lọ.
Ọmọ àgbẹ̀.
Ṣé ní ìsìnkú kí o? Lára kí bá tó yóò ṣe mo dúkà o. Ọmọ mi kí bá tó yóò ṣe tó. Rọ̀ṣà ẹ̀ pọ̀ kí bá. Ọlọ́mọ bàrá kí o ṣe mo dúpẹ́. Rọ̀kì bá tó yóò ṣe mo dúpẹ́. Ọmọ ìlà ìlú àwọn ṣe rọ̀kì bá tó kárẹ̀. Ọmọ ọdẹ tọ́lá mi rọ̀kì bá tó. Ọmọ Sulemọ́nà mi Adékúnlé. Ọmọ Jàgàbá Fújì. Ọmọ bàbá àfìlà. Ọmọ Alábí Pasuma o, ìbárọ̀ kí bá o ṣe. Bẹ́ẹ̀ bá ń gbọ́, ìbárọ̀ kí bá tù, rọ̀kì bá tù màmá rẹ̀ o. Ọmọdé tọ́ ọlọ́mi rọ̀kì bá. Ọmọ mi náà wọ bàbá ẹ̀ o. Ọmọ mi náà wọ bàbá ẹ̀ o. Ọmọ mi náà wọ bàbá ẹ̀ o.
Ojú ọba lẹ. Yé máa ṣe.
Sí owó. Promota tún ní iṣẹ́ bàbá ẹ ló ṣe máa dọ̀rọ̀ kí bà. Ọmọ mi rọ̀ kí bá tún ní ọmọ bàbá ẹ̀ ọ̀gá. Ọmọ bàbá ẹ̀. Ọmọ jíbọ̀ lábẹ́ bá sọ̀rọ̀. Àjọlọ́ rọ̀ kí bá tó ọmọ bá. Ọmọ sẹ́ríkì ní máa ní bá òun kárí. Ọmọ jíbọ̀ lábẹ́ alábí.
Ojú ọba.
Ìsọ̀tà ọba aláwọ̀ ní ìsílẹ̀ mi bọ̀ táwọn ẹ̀. Bó ṣe lè wù kó jì tó Sulemọ́nà ní àlàó. Tí o bá sí àlùbáríkà níbẹ̀ ò lásán mú Sulemọ́nà ní àlàó. Aláwọ̀ mọ̀ dúpẹ́ wáyé mo ṣe. Bèbí máa lọ lọ́pẹ́ mo mọ́nú mo dúpẹ́ látọ̀rí mi rẹ̀ sáré. Iṣẹ́ mi aláwọ̀ mo dúpẹ́.
Aláwọ̀ mo dúpẹ́.
Wáyé mo ṣe èmi máa lọ lọ́pẹ́ mo mọ́nú mo dúpẹ́. Látọ̀rí mi rẹ̀ sáré. Iṣẹ́ mi aláwọ̀ mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ o. Ayé ìfẹsẹ̀lẹ̀ àwa ọpẹ́lọpẹ́.
Ọpẹ́lọpẹ́ ayé ìfẹsẹ̀lẹ̀ ọpẹ́lọpẹ́.
Mo dúpẹ́ Ọlọ́run àlàó. Ìgbà tẹ́ ti gbọ́ nípa mi, bẹ́ẹ̀ ti gbọ́ pé mo ti ń kọrin. Aláwọ̀ máa ní máa ṣe ní kí. Mi ò tí ì nígbà kan gbọ́ pé ṣọ́ọ̀ṣì ń kọrin, ṣọ́ọ̀ṣì ń bẹ́ẹ̀ níbo ló wà? Àgbọ̀ mi ò fìgbà kan gbọ́ rí. Ìyẹn ló jẹ́ máa dúpẹ́ sílẹ̀ mọ́nà bàbá Adéwálé lọ́tún lọ́tún lọ. Lọ́jọ́ tiwa màmá yọ aláwọ̀ máa ní bàbá Adéwálé. Tí bá ṣe yìí máa bí lẹ̀, máa tún mú mi ní máa ṣe mí. Tí má ṣe yẹn tó máa tún bí lẹ̀, máa tún ṣe mí ní ibi tí máa gbàyọ sílẹ̀ mọ́nà kò sẹ́ni tó iṣẹ́ Ẹlẹ́dùmarè ní bàbá gbọ́ aláìlọ́ kò dẹ̀kú. Ó ti wá tipẹ́ tipẹ́ sílẹ̀ mọ́nà kò ṣẹ̀ṣẹ̀ dé o. Èmi ò ṣẹ̀ṣẹ̀ dé.
Ṣẹ̀ṣẹ̀ dé, ó ti wà ti pẹ́, yóò ṣẹ̀ṣẹ̀ dé, ó ti wà ti pẹ́. Títí ayé yẹn, ìlera ó fi mú. Òun nìkan ní, ó ṣàmà jùlọ lọ. Òun ẹ̀jẹ̀ mi, fújì ní fújì ní, láti kéré ṣá. Òun èèyàn mi, òun ayọ̀ mi, òun lọ́nà mi, fújì ní fújì ní.
Kò ṣẹ̀ṣẹ̀ dé. Ó ti wá tipẹ́. Kò ṣẹ̀ṣẹ̀ dé. Kò ló ti wá tipẹ́. Ó dẹ̀ máa wá títí.
Òun ẹ̀jẹ̀ mi, ṣàmà jùlọ lọ.
Onídèdè lọ. Nínú ẹ̀rọ.
Ọlọ́run Pé kìíní kan kò lè ṣe, ó ṣàmọ̀ tìlú náà. Fújì ní fújì ní.
Àríkí ṣẹ́gi o, àríkí ṣẹ́gi o, bó bá ti ṣẹ́gi, bó bá ti ṣẹ́gi orí ara ẹ̀ ní òdùrú ṣẹgbọ́n.
Ọjọ́ mi, ó ṣàmọ̀ tìlú náà. Àríṣẹ́ láríkà, bàbá ìrẹ́gùn. Òun lànà yẹn, òun lànà yẹn, kí ṣàmọ̀ tìlú náà. Òun lẹ̀jẹ̀ mi, ó ṣe èèyàn mi, pé kìíní kan kò lè ṣe. Òun lẹ̀jẹ̀ mi, fújì ní fújì ní, ẹlẹ́sìn kò lè ṣá. Òun lọ̀nà mi, mo ti wà sí pẹ́. Títí ayé mi ò.
Àríkí ṣẹ́gi o, bó bá ti ṣẹ́gi o, bó bá ṣẹ́gi orí ara ẹ̀ ní òdùrú ṣẹgbọ́n. Nínú ayé mi o, èmi ò ní ṣe bàjẹ́, yóò ní ṣe bàjẹ́, èmi ṣe máa dàrú, mo ti wà ti pẹ́, èmi ò ṣẹ̀ṣẹ̀ dé, ó lè máa wà títí.
Ti wà ti pẹ́, mo dẹ̀ máa wà kálẹ̀, èmi máa máa kọ́.
Ike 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 àná bí o, ó sì lọ kò dúró. Ike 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 àná bí o, ó sì lọ kò dúró. Gbogbo ọmọdé bá ọ lọkùnrin náà bí lọ. Lọ́pọ̀ kékeré pẹ́ lágbàlagbà ẹkú kalẹ̀ o, ẹkú ní sára. Ọjọ́ tí mo mọ ju ọjọ́ sátọ́dẹ̀ o, kò lọ́dọ̀ kí bá o, ìbá sáde àjò. Ẹ̀wọ̀n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n mi, ẹ̀yẹ̀ o, ẹ̀kọ́ o, ẹgbẹ́ sáàkì ara wọn, lè jọra wọn, lè jọ. Ṣé mo kórè olóko kò lè jọ ti ta ìgbà? Ẹ bá rí nínú fọ́tò tí wọ́n bá ẹ̀la díẹ̀ lórí olóko kò lè jọ ti ta ìgbà. Ṣùgbọ́n lẹ́kùnlé ká má tọ́ra wa. Bàbá jọ ti fẹ́ kú o. Bàbá tún kì í ti fẹ́ kú. Ṣùgbọ́n bá ní bá o. Ó kàn jẹ́ pé ọmọ ẹni oníṣẹ́ ní bẹ́ẹ̀bẹ̀rẹ̀ kúlẹ̀ bá ní bá o. Kábíyèsí ni ọmọ ẹlòmíràn. Inside you, inside you, nínú ọkọ̀ ìwọ gbọ̀ngàn mọ́. Ìgbà sáwọn máa jọ lábalábá ò bàbá òkè tó. Wàláì tó bá jẹ́ pé pọ́sibù ní kàkàdé lágbèdè méjì o, ayé pẹ̀lú ọ̀run o, kákó nílùú ìjọba bá òkè bá tó, kí wọ́n kàn máa ń gbóhùn wa, kọ́kọ́ máa ń gbóhùn wa, ṣé wọ́n sì mọ̀ máa ní bá o, tó bá kọrin, wọ́n tẹ̀ bẹ́ẹ̀ lómi o, tó bá ń pèdè o.
Ẹni àbúrò ọmọ ẹgbẹ́.
Ó dá mi lójú bàbá rọ̀ kí wọ́n mi ò ṣe wàhálà mọ́.
Olúmídé pa.
Torí pé ó yé mi débẹ̀ o, Fuji music ó yé mi nínú pẹ̀lú òde o, ìbá òkè bàtọ̀. I'm a producer o, songwriter ni mí, I'm a singer o, at the same time, mo dẹ̀ tún lù o.
Ẹni àbúrò kọ́kọ́lọ́.
Ọmọ àgbẹ̀lẹ̀ yà. Ọmọ ẹgbẹ́.
Mo ti talented o, mi ò wá ṣe lásán o, ọlọ́wọ́n bá ó fi ṣẹ́ mi ìbílẹ̀ kúnlẹ̀ àlùbáríkà tó plenty tó yà pa. Sẹ́ríkì mò ń sọ mi ní máa ní bá o, èmi ò bẹ̀ ní kò ṣọ̀tẹ̀. Láti yọ tí mo ti ń kọrin mi, mi ò gbé lẹ́yìn eléré rí, mi ò lù lẹ́yìn eléré rí, mi ò ṣe máníjà rí, Àlàó máa ní bá mi. Mo bẹ̀rẹ̀ nǹkan mi ní Àlàó máa ní bá mi o, láti kékeré o ni mo ti ń jó lórí mọ́ o. Bàbá báyìí nìkan tí mo ṣe bàbá fún ọ, Àlàó Adékúnlé láti ṣùṣe oníkan òtó bàbá, òtó bàbá ni o. Bàbá tó rẹ̀ nìkan tí mo ṣọ̀gá fún, tí mo ní ọ̀gá, tí mo ṣọ̀gá fún.
Ẹ lọ́wọ́ dáadáa, mo ní tọ̀hún ọdún ọba ìlú ti ṣe fún. Bàbá wa lẹ́nu nǹkan tí mo bá sọ pé àlàyé báwo ni, àbókí mi báwo ni, ẹ lọ́wọ́ owó dáadáa, àbókí mi náà ni wà, àbókí mi náà ni wà. Wo ọmọ bàbá mi tí wọ́n bá bí mi ta ìpè, wọ́n bá kọrin fújì ọ̀ọ́, àní wọ́n bá kọrin fújì ọ̀ọ́ tí mo wá já síwájú fún nídìí iṣẹ́ fújì náà, tábà wọnú lé mo lè ṣe bùrọ̀dá mi torí pé ó bí mi tẹ̀lé ni o. Ṣùgbọ́n nídìí iṣẹ́ wa tá a bá pàdé lóde o, wọ́n má bàa yí mọ́ mi lọ́wọ́ Àlàó Adékúnlé àìṣèkí ló má gbà á.
Àfà Yẹ́sùfù. Ọmọ èpè. Yẹ́sùfù.
Torí ẹ̀ àwọn tá a jọ ń kọrin máa ń di bá ọ̀rọ̀ gbogbo wọn ni mo fún lọ́wọ́. Ọmọ kékeré ní wa, enough respect, nítorí pé respect is reciprocal ọ̀rọ̀ mi máa dìbà. Nígbà míì tó bá wà wọ́n kù jù, wọ́n lè sọ di stupidity mú ẹ lọ́wọ́ máa dìbà o. Ló jẹ́ kí n ṣe ra o, Àlàó mi máa dìbà. Ọmọ ẹ̀kọ́ gbẹ̀yìn o, ọmọ ẹ̀kọ́ ni wọ́n ṣá, ọmọ ẹ̀kọ́ ní sọ́ṣá, ọmọ ẹ̀kọ́ ní bẹ̀rù o. Àlàó mi máa dìbà. I am not a bastard, Àlàó.
Ramon Bigi tó kéré. Àgbáyàyà.
Orígi látìgbà tí mo ti ń bá a bọ̀ wá o.
Ó dúró, ó dúró dédé nínú ìlú. Ó kọ́lé lọ́wọ́ púpọ̀ jù.
Látìgbà tí mo ti ń bá a bọ̀ wá o. Ibi tá a bá dé lóde òun máa láàyè máa. Sẹ́rí kí o ká máa bọ̀. Ipò kọrin, iṣẹ́ mi ò ní iṣẹ́ máa di ibà. Àfi fìdí ṣe rere mo dúpẹ́ bá bọ̀ wá.
Láti Ibi tá a bá dé
Òun máa láàyè máa. Sẹ́rí kí o ká máa bọ̀. Ipò kọrin.
Iṣẹ́ mi ò ní ṣẹ́ máa ní
Ibà.
Àfi ṣe òun ṣe rere. Ó kọ́lé sílé lọ́jà àjà. Àtàwọn kìwù nínú ìlú. Ìṣúfẹ́ ṣàǹfààní.
Ṣé ní ti gbígbà kan lónílé lórí?
Ó dúró lórí, ó dúró dédé.
Àní tí gbígbà kan lónílé lórí.
Ó dúró dédé.
Ìjàpá wá sí ẹ̀ tí ó nílé. Àwọn tàti ìjọba bọ̀ tó dúró wá mú. Tí wọ́n ò fowó ṣe báàdì wọ́n ṣe dáadáa.
Ṣe dáadáa.
Àwọn náà bẹ́ ibẹ̀ ariwo ṣe o. Látìgbà tí mo ti bá a bọ̀ wá o.
Ó dúró, ó kọ́lé sílé nílẹ̀ jàjà.
Tábàdé lóyún òun máa di ibà. Sẹ́yìn kí o ká máa bọ̀ ìkọ́kọ́ ni. Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa di ibà. Àfiṣẹ́ òkú ṣe rere ọ̀rọ̀ mi.
Láti wá sí àti lọ́wọ́. Ibi bàbá dé lóko òun aláìka. Sẹ́yìn ọ̀gá máa mọ̀ ìkọ́kọ́rin. Iṣẹ́ mi ò ní ṣẹ́ máa ní ìgbà. Àfiṣẹ́ òun ṣe rere.
Àlàó máa ní wàhálà bàyídá.
Ọmọ Rashidi.
Ọlá mi mo gbádùn olówó lọ́lọ́rọ̀.
Sẹ́yìn kí wúyẹ alára bàyídá. Kò lè dàbí alára tó lára ẹ̀ tó ń dá.
Rashidi.
Ìpìlẹ̀ lára ẹ̀ ní lára ẹ̀ ló ń dá. Ee dàbí alára ṣeré ra dá. Kò lè dàbí alára tó lára ẹ̀ tó ń dá. Èmi ò gbàrà lọ́wọ́ alára dágbé mi ò máa dá. Èmi lọ rí jìnnà lára tí mo bá dá. Ọ̀ríjìnà dábọ̀ fún òkè ìṣòro màràdà. Ọ̀làbí jágbálàgbà lára bàyídá o. Alára bàbá rẹ̀ gẹ́gẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń pè mo ní sáwá sí ọ̀rọ̀ èyí ò mọ bàrí sáré o. Ṣé yóò máa yí lè bàrí sáré o? Ẹ̀rọ àṣìwò àyìnlẹ̀. Adákùn bá di bí ìwé máa di bá o. Àbí bọ́ọ̀lì tí láyé la o. Àní wọ́n fi bí ìwé máa di bá o. Àbàdàn Ṣínà ọ̀gá àbílẹ̀ àyùbọ̀ ọ̀gá ní ẹ̀sàkú gidi ní ẹ̀sàkú náà rẹ̀ fún fújì orí bàjẹ́ máa di báwo sọ orí bàjẹ́ fọ ẹ bá láéláé ètí máa la ẹ̀ka bá sọ ètí máa di bàbá orí fújì kò ní bàjẹ́ orí fújì kò ní nínú òkun ẹ̀ta ló ń fi mí wé lọ ìdá ọ̀tá ló ń fi mí wé. Mábẹ̀rẹ̀ lójú mi máa di bá sọ̀rọ̀. Mábẹ̀rẹ̀ pé lójú mi máa di bá sọ̀rọ̀. Nínú òkun ẹ̀ta ló ń fi mí wé lọ. Àbíkan ní sàn ní aládé. Àbíkan ní òbí kọ́ máa kà. Àbíkan tó sọ pé ṣìnà bí sáṣẹ kúrò. Nínú kan tó sọ pé barista lọ́mọ. Ìwà ni ọtí ló ṣerú jù. Wàhálà ìtara ẹ̀hún lọ́mọlọ́pẹ́. Ẹnu kọ́ máa di lọ́sọ̀rí jù. Ọlọ́run ló kù fún mi máa ní láyé. Èèyàn kan rárá o, ìbára ti mú lọ sí wa.
Ojú láàrin làwọn òun sọ. Òun lọmọ lọ́pẹ́. Ojú láàrin wọn ò ní mo sọ. Ọ̀rẹ́ òde kò ní mo ń wí. Ojú láàrin wọn lọmọ olóore. Àtọ̀dá sì ní ṣàpẹ́. Òun lọmọ lọ́pẹ́.
Ọmọ máa di bá ní o. Ṣàkọlà síbi ọmọ
Òun lọmọ lọ́pẹ́.
Ṣàkọlà síbi ẹ̀kúlẹ̀. Èmi lọ rí nínú àlá ọbẹ̀ ẹ̀dẹ́kúlẹ̀. Ẹ èmi gbọ́ngàn màmá ná máa gbọ́ máa ná máa ní ká mú ṣe ìgbàbọ̀ nínú ọ̀gbìn. Kúkà takùlà yà bàbá náà ṣàmì ó. Sẹ́ríkì ẹnì kan fún mi lẹ́yìn ọmọ ìfàlógún. Bẹ́ẹ̀ fún mi lójú mi sílẹ̀ ọmọ ẹ̀mí ní lójó. Èyí ò ní jẹ̀bi aláìlọ́ àbọ̀dẹ̀ tó lọ scot-free. Torí mi ò ní gbà ìmọ̀ mi náà kí o. Torí ẹ̀ jẹjẹ ní mímú náà ìmọ̀ náà ṣàjọ.
Àṣírí àgọ̀dá gbọ́n. Ṣàkó ọlọ́rọ̀. Àgbára sàkú.
Ẹ̀yin tèmi ẹ máa kú kálẹ̀ bàbá dé wá. Ká tó lọ jùlọ, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ kí ní kan bàbá onírọ̀ kíbù. Àwọn ìṣàlẹ́yìn tó ń kojú ẹ̀dá àlàó ìsẹ́ríkì. Èyí tó pọ̀ jù ń bẹ̀, àfọwọ́fà ní ọ̀hún bàbá onírọ̀ kíbù. Àwọn ìṣàlẹ́yìn tó ń kojú ẹ̀dá bàbá oní àbàdéwálé, èyí tó pọ̀ jù nínú ẹ̀ àfọwọ́fà ló pọ̀ o. Nítorí kí ni o? Ìwọ̀n ikú ni wọ́n jẹ́ ẹlẹ́kúnlé. Ìwọ̀n ikú ni wọ́n dáhùn sẹ́ríkì. Ẹ jẹ́ ìfún ẹ̀sáǹpù. Ẹ jẹ́ kí n sọ ẹ̀rẹ̀ kí n tó mẹ́nu dúró. Ẹlòmíì challenges tó wà níwájú ẹ̀ òun ló bá sábà bí bàbá Adéwálé o. Ẹ máa gbọ́ ó lágbára ìyàwó méjì olóhùn fẹ́ mẹ́rin o. Ó bá bà wá dé owó sáré ká. Ó dẹ̀ wá ń sọ́kù aláwọ̀ mi sẹ́ríkì. Onírú ayé yìí ló wáyé, irú ayé wo dẹ̀ ló wáyé aláwọ̀ mi lẹ́kúnlẹ̀. Ẹ̀rí pé kò sẹ́ni tó fi bẹ̀rẹ̀ lẹ́kúnlẹ̀ máa ní bá ọ. Ìwọ lórí àlókè sílẹ̀ tó dẹ̀ lọ náwó gan. Ẹlòmíì tó bá ra lẹ̀ ìlànà òkè sẹ́ríkì onírònú ohun tó wà lápò ẹ̀kúnlẹ̀ máa ní bá ọ. Ìkọ́mù tó máa rí ọ bàbá Adéwálé, ó yẹ kó gbé calculation ní sílẹ̀ bàbá onírọ̀kìbọ̀. Ara ṣe foundation rẹ̀ pẹ̀pẹ̀ sẹ́ríkì, àwa kọ̀tì, akọ̀tì, akọ̀tì, àmà sáré ká, ó fẹ́ gbé, ó fẹ́ ga, ó fẹ́ rú, ó fẹ́ window, ó fẹ́ do, ó fẹ́ do this, ó fẹ́ do that. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà sílẹ̀. Àyínú ayé òun mo wáyé ọ̀nà mi sẹ́ríkì, òun lè ṣe nǹkan láti Ìlú kò jẹ́ parí ẹ̀ o. Ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ mi sùn lé mọ́nà ìwé kú ni mo ìtẹ́. Ó yẹ kó ti ṣe jẹ́jẹ́ àlà oníkúlé. Ilé tó bá kọ́ tiẹ̀ ní ọ̀fẹ́ lòmí kọ́ o. Mo bá sojú lẹ́kọ̀ọ́ ìwọ lọ ní sẹ́ríkì. Mo lè ṣe ojúlé méjì tiẹ̀ ló ṣàkó. Ìwọ̀nba tó bá ti lágbára ni ó ṣe. Ìsọ báyọ̀ fẹ́ ṣàwárí ààbò.
Oṣù ní àwọn ìṣẹ̀lẹ̀. Oṣù ní gbogbo èèyàn.
Yẹ̀sẹ̀ ń tí ní ìlú tó bá ṣiṣẹ́ ìdẹ̀dẹ̀ wáyé. Òsì yẹ wọn láti kankan mọ́, yẹ bá ìwọ náà fẹ́ pé. Ọ̀yá pàkàrẹ̀ nínú orí ìdíje àìsàn. Ayé mẹ́tẹ̀lẹ̀, ayé mẹ́tẹ̀lẹ̀, ibi orí kìí tó ìgbà èrò ni. Káyọ̀ sì ní ayé, ayé ṣe ní bàbá ẹnì kọ̀ọ̀kan. Wọ́n ṣe bí wa, wọ́n lè máa rí wọn náà pẹ́pẹ́pẹ́. Ṣé báyìí ẹ̀rọ àgbà tó yíwà mọ́ ẹ̀ òwe? Tó bá lè fẹ́ kí pápá kí ẹ̀ mọ́ wọn lè forí. Òtítọ́ àrídì wọn ni làgídí wọn ti sáyé ìwọ̀n máa ń pè é. Òwe bá ṣe bẹ́ẹ̀ tó lọ́kọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ìdílé rà wá gbé mọ́tò èsì rẹ̀ ló bá tán. Abẹ́kọ̀ọ́ rẹ̀ máa di báyìí o. Àkọ́bí ọdún mú sẹ́kúrò. Èmi náà kẹ́kọ̀ọ́ ibi lásán sọ̀rọ̀. Àwọn ènìyàn ẹlẹ́dẹ̀ kan lò. Aláwọ̀ ẹsẹ̀ múlẹ̀. Àwọn tálíkà ló fi jíwọ́ lọ́sùn. Àwọn òṣìṣẹ́ fi ojú ẹ̀ lálẹ́. Àwọn olówó náà fi jíwọ́ lówó. Àwọn olówó náà fi jíwọ́ lówó. Ọmọ burúkú náà fi jọ ọmọ burúkú. Ọmọ tó dáwọ̀ fi jọ ọmọ tó dá. Sẹ́ríkì máa di báyìí. Olórin gidi olórin gidi ẹ̀sàbù ló ń wí o. Bàbá máa sọ̀rọ̀ bí ọ̀nà ayélujára o. Àgbẹ̀lẹ̀ fújì máa di báwo. Ó dàbí kó fẹ́ jó, ó ní kó fẹ́ jó, ó dàbí kó tètè mú. Ijó yìí dà.
Ṣọlá máa ní lọ́kọ̀ gbogbo. Ọlásùnkọ́ mi gbogbo. Lọ́sọ̀ọ́ dàmọ́ sọ̀. Àríkì bẹ́ẹ̀ náà náà. Àkàrà
Ó yẹ sẹ́yìn náà ló wọ̀ sọ.
Sọ́gọ́ tí a rò gbogbo.
Oye, àbá.
Ọkọ̀ sí kìsì
Ó ṣe sórí bábí, ó ṣe sórí bábí, ó ṣe sáyé lọ́gùn.
Sọ́gọ́ tí a rò gbogbo.
Òyìnbó aláṣọ, ó ṣe orí sáré wọ̀ra, ó ṣe múrí mi dọ̀sọ̀.
Ọkọ̀ sí kìsì gbogbo.
Múrí mi dọ̀sọ̀, ó ṣe wọ́n dọ̀sọ̀, bàbá rẹ̀.
Ọkọ̀ sí kìsì gbogbo.
Súnkànmí, ó dára sún kí yàtì, ó dára sún kọ́ ní mi. Ó ṣe blessing, blessing baby mi, ọmọ tàlà ó, ṣáṣà, ṣáṣà. Láti bẹ̀rẹ̀ blessing rẹ̀ o. Adé Aládébí CEO. CEO Abesan Salon. Lórí.
Kàyéríyá Lùkà ládùúgbò mi o, Ìlúgọ́sálà Adéọlá CEO Abẹ́sà Sálọ former queen ẹgbẹ́dẹ́dọ̀. Èèyàn tàjàlá èèyàn tàjàlá jàjàlá sámúbalọ̀ Àjàlá Àjàlá. Importer tí o tún export, importer tí o export, aláwọ̀ bá dìbà ọ̀yà bọ̀ ṣe ń jó. Ó lè dìjà sílẹ̀ nílé ẹjọ́.
Ṣáàkì bó ṣe ń jó.
Yọlá
Ó lè níjà sílẹ̀ nílé ijó. Ákí òjò
lọ́lọ́rọ́ ní ìwà gbọ̀ngàn lájọjọ́. Ṣàkóhun dáṣì ti bèbí lájọjọ́. Abẹ́sán sálò
Bó ṣe ń jó. Ádí ó lè dìjà sílẹ̀ nílé ijó. Òjò ló rán mi wá kójó kájọjó.
Ojú ọ̀bálẹ̀
Láti ní bèbí kájọjó. Ọmọdé ló ní bèbí ó lè fi ẹ̀ṣẹ̀.
Àwọn ọmọ ní ṣayé.
Wọ́n tó ní dá ṣayé.
Sódò kì í wá mi jọ.
Ṣàkó.
Yọlá bó ṣe dùn fún mi.
Àwọn ọ̀dọ́ bàbá mi.
Ó bá gbà fún mi.
Lójú ọ̀tá mi.
Lọ́dún mọ́lẹ̀ mi.
Ọlọ́yà gbà fún mi.
Àdúrà lómi àmì òbí ọlá.
Bó ṣe ń jó. Ádí ó lè dìjà sílẹ̀.
Òun àlàyé àjàlá.
Òjò ló rán mi wá kójó kájọjó.
Gbogbo gbogbo ní ilé ìjọba ìjọba ìjọba.
Ojú ọ̀bá ní
Sọ́jà ní Yusufu yóò àṣàfà o.
Ájí náà rè
Ó ṣàlàyé àṣàbà. Òṣùkú rẹ̀. Ojú ọ̀bálẹ̀.
Aláṣẹ bí gbọ́ mi o.
Yusuf rè ó kárí àṣàbà. Òun lẹ́jẹ̀ mi o, òun lè yọ mí. Abúlànà.
Àbúlùdù gbogbo kò dúró rí mi o. Àṣàfà.
Yusuf rè
Ọkọ̀ bá ti mọ̀.
Ogún ọdún lè ní ọgbọ̀n ìjòkó ní ẹgbẹ̀rún ọdún lé ní o.
Ìbá dàdàlẹ̀ bàbá tẹ̀lé àbí mi.
Kọ́tọ́ mi tún.
Ìyẹn Débọ́lá. Ọlọ́kùnrin. Ọkọ̀ Bùkọ́lá. Bàbá Sáwọ́kà mi o.
Àwòtáyọ̀ mi ò ní o. Ojú ẹ̀.
Adékàlò ní sáńbọ̀ mi o. Bẹ̀rẹ̀ ṣó.
Adébáyọ̀ náà rẹ̀ ó ṣe máa.
Adékàlò ní sáńbọ̀ mi. Abọ́lá.
Ẹ̀rí akúsí ni o, ẹ̀gbọ́n tẹ̀sán ni o. Adébáyọ̀ rẹ̀ ó ṣàmájú lọ.
Abọ́lá náà ní o. Ẹ bá máa tí.
Òun náà ni o, ó ṣàmájú lọ. Òun náà ni o, òun náà
Olùmídé bá mi ní.
ọdún ọ̀ṣáré o. Ọdún ọ̀ṣáré o.
Yusufu mi o. Àṣàfà.
Yusufu rẹ̀ ọmọ rẹ̀ làṣàbà. Yusufu rẹ̀ ọmọ rẹ̀ làṣàbà. Yusufu rẹ̀ ọmọ rẹ̀ làṣàbà. Ọlá sùnkọ̀ mi o, ó ṣàmájú lọ.
Adọ́ládọ́ ní Bàṣírí mi. Gbogbo yìí mo bí. Adé o. Babolúwa tó fún mi ní Canada. Babolúwa tó mi sì. Ní Canada. Bàbá Olùwàdùn mi nínú. Bàbá Ibrahim. L'Amẹ́ríkà mi. Ọmọ ìbámọ́ ní sábì. Òun ṣọ́gbọ́n. Ọmọ ó jẹ́ Rashidi. Lábẹ́kí mosquito àti ẹlẹ́bù. Ẹlẹ́bù ẹlẹ́bù. Ẹlẹ́bù ẹlẹ́bù. Ó jẹ́ sẹ́rífù. Òòṣà. Ìwé. Ó máa ṣe òṣàrẹ́. Ẹ bá mi tọ́jú Jasper ọ̀rọ̀ ṣó. Bàbá àfẹ́ta, bàbá bàbá àwọn Jasper ọ̀rọ̀ ṣó. Ó yá ṣàṣàrè o, ṣàṣàrè. Samson. Ṣàṣàrè, ṣàṣàrè. Wà ń tọ́jú. Aládìrọ́ tó náà mọ̀. Lọ́sọ̀ gbogbo ní gbogbo.
Àbúrò Rasaki mi ò ṣàmṣàm rẹ̀. Ṣàmṣàm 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 rẹ̀ ṣàmṣàm rẹ̀ ṣàmṣàm odò tí gbó ní ẹ̀yẹ́ lọ́kọ̀ wá tán ẹni máa ń kọ́kọ́ lọ́la kọ́ máa bọ́ mi lọ. Odò tí gbó ní ẹ̀yẹ́ lọ́kọ̀ wá tán ẹni máa ń kọ́kọ́ lọ́la kọ́ máa bọ́ mi lọ. Ṣàmṣàm tàbátà títí náà bá gbà ọkọ̀ burú àbọ̀ bẹ́ẹ̀ ni wọ́n náà kún nínú kankan. Àjọsà yìí ní òkè ní sẹ́ríkì.
Sọ̀ní òlòlò. Ṣọlá máa ní oyàtọ̀.
Ṣèjọ́ ìyẹn ṣàmṣàm ní òtàlá ọkùnrin. Ṣèjọ́ ṣèjọ́ máa ní ọba ní tọ́jú blessing. Blessing tó ní tọ́jú fún mi bàbá rọ́bì bẹ́sì.
Sọ̀ní òlòlò.
Ṣàmṣàm yẹn rí. Wọ́n síwájú bí ọba rẹ̀ ṣàmṣàm náà ó tẹ̀mí lébúlé. Wọ́n tọ́jú lédè sàláàdì alájẹ Rasaki lóṣù bàbá. Ọkọ̀ tí táwọn bá tún bàbá fáyidàtù. Bàbá fáyidì òkè ẹ̀ sílẹ̀. Ọmọ onílẹ̀ ni òun ló ní gbogbo mú kí ọmọ mi dárí ṣàmṣàm. Ojú sọ̀rọ̀ gbọ́dọ̀ rọ̀mà ní àjọjọ sílẹ̀ mọ́nà. Ó jẹ́ sàyí mo máa fi ẹjọ́ máa. Ẹ̀jà làálàá ẹ̀ láà máa jẹ́ sàyí o. Sẹ́lọ̀ mo kí ẹ kẹ́ mo máa fi ẹ sílẹ̀ o. Ṣé mi ní ìwò? Ṣé mi ní ìwò? Èmi ni máa láyà tó ń sọ. Èmi ni kí á rí tó ń sọ. Ẹ̀yìn alábìrin káyọ̀ má bà wá sí i. Sẹ́ni káyọ̀ má bà wá o. Ee, màjọ lọ sáńsá wọn pẹ̀ èèyàn lé kúlé. Èèyàn lára iwájú làárẹ̀ náà, ó ṣe lára iwájú. Lára iwájú làárẹ̀ náà, òun ló ná. Àjọ sáńsá kò kí ẹ sílẹ̀. Èèyàn ṣe lọ́rọ̀ máa yà kó kí ẹ kí ẹ. Lára ọmọ àgbà láyà, ìlànà. Kó kí ẹ sílẹ̀ sílẹ̀ ìbàdí wálé. Adédọ̀yìn Adédọ̀yìn máa yọ Akíwò ẹ̀gbọ́n dá sísọ. Àyèdè ìwúwo ọ̀kárí tásíkà. Tásíkà ló wà ìyẹn dé kúlé. Yóò tẹ̀jú lẹ́yìn Táíwò ṣe mú mi jẹ́. Bọ́lájí mo máa fi ẹ sílẹ̀ ẹjọ́jú bíbí. Rẹ́mọ̀ májọ́ lọ bíbí. Ẹnu ẹnu ooo ẹnu ẹnu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.